Àlàyé, wọ́n ti ju Jumbo sọ̀rọ̀.
Kí ló wá ṣẹlẹ̀? Bí Jumbo bá lọ ọ̀run, kí la wá dé ayé wá sí? Ṣèbí ká lọ ọ̀run náà ní ká kú.
Ah, but bàbá, Jumbo ọmọ yín.
Tó ọ̀fẹ́ kú. Ẹ wá o, ẹ bá ń káwọn olóṣó wọlé o, ẹ jẹ́ kó páàkì ọjà mi o. Ó bá sì wù ú, ẹ kárí bọnú kẹjọ kọ́kọ́jà mi lọ, tí í bàjẹ́ nù. Ẹ ìwọ, mo nílò ọmọ tó mọ̀ fọ́ pa ńlá.
Ewu.
Ayọ̀ mi kún, ọkàn mi balẹ̀, ó káàbọ̀. Fíkáyọ̀ mi, iṣẹ́ kan bẹ́ẹ̀lẹ̀ tó ẹ pé wọlé kó ṣe láti ìjọ yìí. Kódà ẹ́fì ni mo ti pè pé yóò ṣiṣẹ́ òun. Àmọ́ bó o ṣe dé yìí, ẹ̀yin méjèèjì ó jọ ṣe ni. Ẹ́fì, iṣẹ́ òun kan mi sọ pé Fíkáyọ̀ ọmọ ọ̀pá ẹ̀ kẹ̀sìjọ lọ ṣe ní wàrà sísà sọ gbọ́.
At your service, boss.
But na you dey run am before
now. So you want to question my authority now?
No be so. You know say na you dey run the package normal based on good work.
Ìtumọ̀. Àlàyé ìgbà tó lọ, things don change, ó yí ẹ.
Eh,
Mr. Favourite, abeg bounce.
I think I know where the problem is from already.
Àlàyé wo ló mọ jọ?
Come on, hide.
Let's say you dey ment. Ọ̀gbẹ́ni move jọ, tẹ̀lé mi jọ.